بسم الله الرحمن الرحيم. الحمد لله ولي التوفيق، والصلاة والسلام على أشرف الأنبياء سيدنا وحبيبنا محمد صلى الله عليه وسلم. Ọpẹ́ fún Olúwa ọba ìlẹ̀kẹ̀ ọlá. Mò ń ṣèkẹ́sẹ̀gẹ̀ fún ẹni tó lóore jù nínú ọmọ Adinani, òun náà lànàbí wa Muhammad sallallahu alayhi wa sallam. Ìkẹ́ àti ìgẹ̀ lọ́yìí tó pọ̀ kó máa bá nàbì, má jẹ́ òpin lórí rẹ̀, jẹ́ ó dérí àwọn ará ilé ẹ̀, jẹ́ wá dérí gbogbo àwọn táwọn náà bá rìn lórí ojú ọ̀nà tí Ànábì wa Muhammad rìn títí dijọ́ gbẹ̀ndẹ̀ alkiyama. Ọ̀rọ̀ ní máa pé ní máa kómokómo rò wá, gbogbo ọ̀rọ̀ ló sì lésì, àmọ́ èèyàn àfèsì fáwọn tó bá lẹ́kọ̀ọ́. Bálùkùránì ọba sọ̀rọ̀ á ní wàlákínà akthara nasi la ya'lamun, wàlákínà akthara nasi la ya'qilun, wàlákínà akthara nasi yajhadun. Kẹsìrà tí Ọlọ́run lò, Ọlọ́run ọ̀pọ̀lọpọ̀ èèyàn ní ò ní làákàyè, ọ̀pọ̀lọpọ̀ èèyàn ní ọ̀mà, ọ̀pọ̀lọpọ̀ èèyàn ní ròdòdó ńlẹ̀ tí máa jiyàn lérí òdodo. Náà mo wá sí Èkó lánàá, mo wá sí ọ̀dọ̀ ilé àfa wa, ilé wa níbi tá a ti mú mímà, Markaz Ta'lim al-Arabi al-Islami Agége, tí Ọlọ́run fi ìdálẹ̀ rẹ̀ sí ọba wa Sheikh Adam. Tọ́lọ́n tó wá ní kí Sheikh Adam ó sípò padà, Ọlọ́run tó wá gbé fún àlífà wọn Muhammad Habibullah Adam Abdullahi Ilori adamallahu ayatahu. Olórí ibú lọ́wọ́ pọ̀ jù nínú àwọn èèyàn. Ìwọ tí ó bá jáde kí wọn náà jáde kájọ fèsì fúnra wa, kò ní yé ọ. Gbogbo ohun tó o sì kójọ láyé yọ bàjẹ́ lójú rẹ. Láì fi wo ní bẹ́ẹ̀ ń bi kí n lọ kí n kúnlẹ̀ fáfá mi. Nígbà tí eré ibú ń bẹ̀yìn jà tàwọn tó bí yín tẹ́ ẹ̀ lè kúnlẹ̀ fún àfa yín. Àwọn ò kúnlẹ̀ fáfá wa, á sì ṣe kídìmọ̀ àfa wa. Kí wàá ní pírọ́blẹ́mù tiẹ̀? Kí ni pírọ́blẹ́mù wọ́n tí wọ́n bá jẹ́ lérí ibú? Ọba pé yẹn lẹ́rú, ẹrú àfa wa náà ni. Bí àwọn bàbá rẹ bá ka tíra tí wọn bá sì lọ lé kéwú ní kí wọ́n lọ mú tíra tí wọ́n ń lò ń jọ̀hún, ó ti kéré tíra dẹ̀ndẹ̀lẹ̀ ní Ta'limul Muta'allim, ọ̀nà tí wọ́n fi ń kẹ́kọ̀ọ́ lọ béèrè. Ó ní àfa mi ni, tó bá fẹ́ wọ́n dẹrú rẹ̀, tó bá fẹ́ kó túkùn mi lẹ̀, tó bá sì fẹ́ kó tà mí. Tíra náà ibi tó wúlò dé, wọ́n ń lò Saudi Arabia, àwọn èèyàn fi ṣe project masters, wọ́n fi ṣe PhD. Ó rí tó bá dé àwọn library ní Saudi Arabia, ó rí. Kí ló wá kàn wọ́n níbẹ̀? Kí ni ń dùn ọ́? Kí ni ń ta ọ́? Ṣé ìwọ̀n akúnlẹ̀ fún bàbá rẹ? Bàbá rẹ kọ́ mi ń kéwú, bàbá rẹ ọkọ́ mi ń kéwú. Ibi tí mo ti mú màá ń kúnlẹ̀, ń sì fún bẹ́ẹ̀ ní respect. Àfa wa Ṣáúkì àádà oníkálukú yàtọ̀ọ̀tọ̀. Àwọn Saudi, àwọn akíra wọn, àwọn akísì ara wọn lẹ́ẹ̀kẹ́ agbáǹgbò léyìí akàn ní kìsì yàn kìí ṣe tiwa. Ẹlòmíì ọwọ́ wọn kìsì ọwọ́, ẹlòmíì ń kìsì ẹsẹ̀, ẹlòmíì wọn di ara wọn. Kíkí lélẹ́yìn kò mí nìkankan. Báwa ti kíra wa ti respect náà ni a bẹ̀rẹ̀ fáfá wa, a kúnlẹ̀ fáfá wa. Èyí tí bá wá ń dùn ọ́ ń bẹ̀ ní kò sọ. Èyí tí bá ń dùn ọ́, tí ń sì ń ta ọ́, tí ń sì ń ro ọ́ ń bẹ̀ òun ní kò sọ. Wọ́n ara àwọn kan wọ́n ń kọ́mẹ́ǹtì pé ẹrú bẹ́ẹ̀ náà ni mí ọ̀gbọ́n tí mo ní amilu nálé ìní kó àtà bàbá rẹ̀, wàláhì wàlí kúrán, ìsìn ní kó tàfà rẹ̀, tàfà mi náà ní kù. Tàfà rẹ̀ bá jẹ́ ní Ọlọ́run bí Sheikh Adamu ti fi mọ̀ wá ipe gbogbo àfáà ní ẹ̀pọ́nlé. Ẹ̀hẹ́n, tá a bá rí pé ní Ọlọ́run ní tóun náà pọ́n àfáà rẹ̀ lé, á pọ́n lé. Mo wá béèrè pé kí ni ti ń dùn wọ́, kí ni ń ta ọ́, kí ni ń ro ọ́? Ibi tí mo ti lo ọdún 7, 7 calendar years ni mo lò. Alhamdulilayi, alhamdulilayi, walilayi kamal. Arére ń bẹ tá a lè gbàgbé fi hayati wà mamati táwọn ọmọ wa gan máa sọ èsì nu fún àwọn tí mò ń rí kọ́mẹ́ǹtì wọn pé àwọn ẹrú Agége. Bẹ́ẹ̀ ni, ẹrú babalágége, ẹrú Sheikh Adam, ẹrú àwọn ọmọ Sheikh Adam, ẹrú Markasi bá ti jẹnu. Ọlọ́run wa ní pè wá lẹ́rú lọ́dọ̀ yín gbà tá a ti rẹra wá ńlẹ̀ fún bẹ́ẹ̀ hùn. Àwa ní jẹ́rú fún àwọn baba ńlá baba yín, àwọn yálà yálà ya baba yín, àní jẹ́rú fún wọn. Ibẹ̀ wọn náà lá jẹ́rú fún. Ibẹ̀ wọn náà ni akẹ́kọ̀ọ́ níbẹ̀. Ọmọ sẹ́tí Sheikh Adam ṣe ni.
Ọmọ sẹ́tí sí ara bàbá rẹ̀ ṣerú rẹ̀, àbáfà rẹ̀ ṣerú rẹ̀. Kéèyàn da ilé kéwúlẹ̀ kíláàsì 8, kó wá jẹ́ pé kó máa lọ ṣàgbé tíra ńlẹ̀ Lárúbáwá, kò ṣe fọlọ́fọlọ́, kọjá pé syllabus lẹ̀ Lárúbáwá nílò. Òun ló gbé syllabus tiẹ̀, method tiẹ̀ wá. Àwọn dúdú tiẹ̀ náà ní ń kọ́ àwọn ọmọ tí ń kọ́. Gbogbo àwọn ọmọ yẹn dẹ̀ ń jáde, wọ́n dẹ̀ ń ba gbogbo bíkíbi lọ. Nbola kà lónìí bíjà bá ń bẹ mẹ́ sọ fẹ̀gàn sí yẹ̀gàn kó mẹ́ nbola dé tà nílò ọmọ Sheikh Adam. Mẹ́ńtọ̀ mi Ali Amulak rahimahullah, Sheikh Mustapha Zoglol, òun náà ní kọ́ ń sọ ọ̀rọ̀ rẹ̀ náà ni kọ́dà bá sùn tí ń kọ́, òun náà ní tó kọ́ ń sọ̀rọ̀ Sheikh Adam. Ó ní nashana fiha katulabina ajim nata'allamu lugata al-arabiyya wal Islamiyya hatta ta'addadna wa kunna asharat thumma izdadna hatta surna mi'at. ولست مبالغا إذا قلت إننا اليوم بلغنا ألوفا أو عشرات الألوف، كلنا اقتبسنا نور العلم والإسلام من هذا المكان، وعمل كل منا شعلة هذا النور معه إلى مختلف البلاد وفي مختلف الميادين. فينا دعاة يدعون إلى الله بالحكمة والموعظة الحسنة، وفينا وعاظ يتغلغلون في القرى ويدعون إلى الله، وفينا مدرسون يعلمون في مدارس العامة، وفينا الذين أسسوا المعاهد والمدارس على اختلاف المستويات لتعليم الدين الإسلامي، وفينا موظفون في دواوين الحكومية كوزارة الخارجية والداخلية والإعلام ودار القضاء، وفينا من اقتصر على ما تعلم من هذا المركز ولم يلتحق بجامعة في داخل ولا في الخارج، بل صار يعمل بما علم حتى ورثه الله علم ما لم يعلم، وأنا العبد الفقير من أولئك الفريق. وآخرون التحقوا بالمدارس الإنجليزية وتخرجوا دكاترة، منهم عبد الرزاق أبو بكر وهو محاضر في جامعة لوري، وأستاذ يونس عبد الله وهو قاضي في ولاية كوارا، وآخرون التحقوا بالجامعات في البلاد العربية كمصر والسعودية وليبيا وسوريا، وتأصلوا على الإجازات العلمية العالية، ثم عادوا إلى بلادهم وهم الآن في مختلف المناصب العالية، ومن أولئك الأستاذ محمد الراجي. ولم يكف الأمر في نيجيريا، بل تعداه إلى الأقطار المجاورة كبنين وتوغو وغانا وسائر العاج، فربما قابلتم عددا منهم في جميع الأماكن التي مرتم بها أو التي سوف تمرون بها، إن كان كل هذا وذاك قريبا، نظرا لكون هذا المكان بعيدا عن الجو العربي، فالأقرب أن يكون كأس العمل على جود فرد واحد، ولا يجد معونة لاحقة من الحكومة ولا من الجمعية ولا أيها إلا نادرة، بل قام وحده حتى نجا على يديه عدد صاروا يساعدونه في عمله. وكم من عقبة وكم من صعوبة وكم من أرقلة يدعوها في طريق الأعداء، ولكن الله تبارك وتعالى نصر عبده وعز جنده وهزم الأصنام وحده. لا إله إلا الله ولا نعبد إلا إياه مخلصين له الدين ولو كره الكافرون. يا صاحب الفضيلة، هذا قليل من كثير مما يسمح به الوقت، أستعرضه إلى فضيلتكم لتعرفنا نحن ومن أين نحن. وكان شيخنا آدم عبد الله الإلوري يقول لنا دائما إنه لم يكن قد تعلم في البلاد العربية، ولكنه تثقف بزيارة البلاد العربية وباتصال بالمشايخ العربية عام أجيه سنة 1946 الميلادية. Bó ṣe rí nù. Irú eléyìí lẹ́yìn ò ní kúnlẹ̀ fún ìwọ lérí ibú tọ́lá ń kúnlẹ̀ fún bẹ́ẹ̀ wọn. Ṣerú sẹ́tí bàbá yìí ṣe ó tó kúnlẹ̀ fún àbí ó tó kúnlẹ̀ fún? Ọ̀dà nǹkan lẹ̀. Àwọn àdàgbà síbẹ̀ elédè bọ́bá dé márkàsì ọba gbogbo àwọn ọmọ ìlú tá a gbọ́ rí. Ẹ gbọ́ Ìmẹ̀kọ, ẹ gbọ́ Ìmọ̀lá, á gbọ́ Abidjan, á gbọ́ Tógò, láwọn gbèríko gbèríko tá a gbọ́ rí. Ìbàbá yìí ló kó gbogbo wa jọ. Kò wá wàrà lọ́wọ́ lọ́dọ̀ ẹnìkan, kò operate under society kan, kò operate under jama kan, kò operate under government, kò sẹ́ni kan tí ń finance ẹ̀. Àfi tẹ́nìkan bá mú nǹkan tó bá wíwọ́n tí wọ́n bá kàn mú wa lókù, wọ́n fún lówó náà lárúbá ń dá padà. Tòun tí bó ti wá ṣe tọ́wọ́ ayé gbogbo àwọn ọmọ ọwọ́ adé, ó ní àwọn tí wọ́n ń pèpè sójú ọ̀nà Ọlọ́run.
Bil hikmati wal mau'izati al hasana, pẹ̀lú wáàsí tó dáa àti wisdom. Ń bẹ́nu àwọn tí wọ́n ń ṣe wáàsí káàkiri gbogbo gbèríko, ń bẹ́nu wọn àwọn tó dálé kéwúrẹ́, ń bẹ́nu wọn àwọn tó pẹ́nu tí wọ́n ké mọ́ríkàsì náà ni wọ́n kọ́. Wọn ò tún kẹ́kọ̀ọ́ níbì kankan mọ́, wọn ò lọ yunifásitì kankan, wọn ò ka dípúlọ́mù kankan, ẹnu tí wọ́n kọ́ náà ni wọ́n sì ṣiṣẹ́ pẹ̀lú tí wọ́n mọ̀. Ọlọ́run sì jogun tí wọ́n mọ̀ fún wọn. Nínú wọn ni Sheikh Musa Zoglolo sọ́sẹ́ fọ́ọ́rọ́, inú wọn bàbá wa Yunusu Kírun sọ́sẹ́ fọ́ọ́rọ́, inú wọn ni Isa Bello sọ́sẹ́ fọ́ọ́rọ́, inú wọn ni bàbá wa Yahya Murtado Agodi sọ́sẹ́ fọ́ọ́rọ́ sẹ́yìn. Wọ́n ní tùmọ̀ ayé nínú ayé bàbá wa ìmáàmù àgbà tòní nínú wọn ni ṣẹṣẹ wọ́n ṣe fọwọ́rọ́ sẹ́yìn. Bàbá yìí náà ló ṣiṣẹ́ yìí. Ń bẹ́ nu àwọn tó pé ní wọ́n tún lọ kẹ́kọ̀ọ́ làjú tèèbó sí. Nínú wọn ni Professor Abdulrasaki Adérẹ̀mí, wọ́n ti pọ̀, Professor Abdulbaki Shuaibu Agaka, Professor Isa Alabi, Professor Hamza Parafisa Alilu Lai Gbodofu, wọ́n ti pọ̀. Abẹ́ bàbá yìí náà ni wọ́n ti produce gbogbo wọn. Ń bẹ́ nu àwọn tó lọ lẹ̀ Lárúbáwá, tó pé lẹ̀ Lárúbáwá ni wọ́n tún ti kẹ́kọ̀ọ́. Adájọ́ ń bẹ́ nu wọn, Yunus Abdallah adájọ́ ni. Information ń bẹ́ nu wọn, Fẹ́mi Abbas tó jẹ́ former editor fún Concord Abiola ń bẹ́ nu àwọn tó ti ambassador nínú ọmọ tíṣẹ́ Adamu produce. Iṣẹ́ ṣé Adamu wa dúró ní Nàìjíríà nìkan, ó dé Ghana, ó dé Togo, ó dé gbogbo obìnrin, gbogbo gbèríko yẹn ló dé káàkiri, tó jẹ́ pé òun nìkan. Èyí tó yà ẹ̀ lẹ́nu pé òun nìkan ni, kò sí jàmáà kan tí ń finance ẹ̀, kò sí society kan, kò sí organisation kan ní Nàìjíríà àti nínú ilé tí ń finance ẹ̀. Òun nìkan náà ló ṣiṣẹ́ yìí. Kò kẹ́kọ̀ọ́ lọ́dọ̀ ọ̀lẹ́ Lárúbáwá, bí ìbá ti kọ́ kàn lọ sí ziyara wọn, gbogbo nǹkan ló sì lọ, yóò máa sọ Lárúbáwá ẹ̀ ní gbọ́ àjẹmí ń bẹ̀. Mú àfa tiẹ̀ wá, mú ń tá àfa rẹ̀ kọ́ wá. Ẹ̀yìn tó wá sí gbogbo arúdúdú sẹ́yìn ṣé àní kúnlẹ̀ fún bẹ́ẹ̀. Èèyàn tó sọ gbogbo ara bó ṣe dà yìí, ọmọ rẹ̀ náà tún wá kọ́ wa. 1978 bàbá Mudiru ti kó mi. 1978 ni bàbá Mudiru ti ń kọ́ wa, àwa 66 lọ́kọ́. Àá sẹ́bẹ̀ ń rà ní pọ́nlé, kò ní yé ọ. Ìsépè fún yàrá yìí, àmọ́ kò ní yé ọ pẹ̀lú comment pé àwọn ń kúrò àwọn ẹrú Agége. Ìní jẹ́rù lé bàbá rẹ o. Ó dùn mọ́ mi, ẹrú Agége, ẹrú Markaz tó wà lágége. Wà ìdá sukira baldatu Agége rọjà azinu ilà alórí. Tá a bá dákọ̀ Agége lónìí, làákà yọ lọ sọ́dọ̀ Sheikh Adam. Wà ìdá sukira Sheikh Adam, tá a bá dákọ̀ Sheikh Adam, rọjà azinu ilà alórí. Tá a bá dákọ̀ Agége, ọ̀dọ̀ bàbá lọ làákà ìwọ lọ. Tá a bá dákọ̀ Sheikh Adam, ọkàn wọn lọ Agége. Wà min thamma i'taqada al-alam anna lil markaz fadlan wa minna ala 90% mimman yaktubu aw yaktub. Ọ bọ́ lónìí, markaz kó 90% níbi tarbiya wa taalim. Wọ́n sọ wòye àwọn tó produce, kìí ṣe fọlọfọlọ, kìí ṣe àfa àti máa jókòó. Ṣé Ádámù ń kọ́ wa ni, ọmọ rẹ̀ náà ń kọ́ wa ni, á tẹríba fún bẹ́ẹ̀. Èyí wọn náà ni ó sì pọ̀ ni ó dùn ọ́ kéèta kéèrò òun náà ni láàárọ̀ hatandele asud oníkèété nísù kéé wọn ẹni sinmi, bàbá ńlá bàbá rẹ̀ òní nísinmi. Á respect Sheikh Ádámù títí bàbá ń bẹ, àwọn ọmọ wa náà tún máa ṣe lọ. Á respect bàbá Mudiru Markaz, gbogbo ọmọ Sheikh Ádámù, kò sí tá à ní respect, kò sí ìta àrí tá à ní káwọ́ pọ́n yìí. Nígbà tí bàbá yín ọkọ̀ wa ń kéwú, èyí tí ń dùn yín náà nù. Al-Ilori wà sawtun lil Qur'an masmu'un, Al-Ilori wà alamun lid-da'wati marfu'un, Al-Ilori huwa sheikhu du'ati la nadhira lahu, Al-Ilori huwa rajulu al-Qur'an al-awwal qabla an yujada mithluhu, Al-Ilori huwa lisanu sidq wa mikyalu, huwa lisanu al-haqq wa mikyalu sidq, Al-Ilori huwa sheikhu du'ati la nadhira lahu, Al-Ilori biru'i shir al-arabi wa akiliyati al-adib wa malakati at-ta'lim wa at-ta'lim indahu malaka. Bó ṣe rí nu, gbogbo tí mo sọ yìí mo lè defend. Al-Ilori huwa sawtun lil Qur'ani masmu'. Sheikh Adam ṣe òun lóhun Alukurani, kò imitate ẹnìkan kan, òun ló gbóhùn rẹ̀ wá, gbogbo ayé sì gbà lọ́dọ̀ rẹ̀. Al-Ilori huwa alamu lid-da'wati marfu'un, òun là sí àmàtà gbéga báyìí, ọkọ̀ ntẹ́nì kọ̀ọ̀kọ̀ rí padà wá wá bẹ̀rẹ̀ lọ́wọ́ mi. Al-Ilori huwa rajulul Qur'an al-awwal qabla an yujada misluhu, ọ̀wọ́n ká tó rí wẹ̀. Al-Ilori huwa lisanul haqq, òun náà ní sòdodo, mikiyalu sidik. Àwọn àdí àgbọn jẹ́ pé ọ́ wọ́n pè ń dọ̀dọ̀ ń bára kíkẹ́ ọmọ wa ṣe wá sí fáwọn, wọ́n pè bàbá rẹ̀ rí, wọ́n pè àfa rẹ̀ rí. Gómìnà Ògùn State pè wọ́n, gbogbo àyè tó tóbi láwọn àyè ni wọ́n ti ń pè yí sáfáyé ni, torí pé wọ́n mọ̀ pé olódodo ni. Al-Ilori ẹ wọ Sheikh Duat, gbogbo ẹni tí ń pèpè wọn ṣe wọn lánàá zira láhùn àríwú rẹ̀. Al-Ilori bìrú ìṣeré làárọ̀bì wà àkìlíyàtì làdìb wà malakati tàlím. Tó ọba láyà, gbogbo sàfitíkẹ́tì máa mẹ́rọ̀ jájọ pàdé lórí kìíní yìí.
Kí n bí ọ́nú sẹ́sẹ́ Adamu, lànàtúláhì aleikum, ìgbéjìnà sí kí Ọlọ́run kọ́ máa bá gbọ́ ẹ̀ ń jẹ́ nkọ́kọ́ kọ́kọ́ wà lànàtúláhì alámánláyé làánùkùn, ìgbéjìnà sí kí Ọlọ́run kọ́ máa bá ẹ̀ ń tí ọba sẹ́bi lẹ́yìn ilé àfa wa ni ibẹ̀ láàmú rẹ̀spẹ̀tì, a sì ní tá rẹ̀spẹ̀tì mẹ́. Tọba àmọ̀ pé sí Adamu òsè kan jájọ pàdé lérí kínní yìí, kẹ́mi ó bí ọ́nú sẹ́rẹ̀ ń tó ní mà kọ́ bá Allahu wajak, Ọlọ́run ọkọ̀ sẹ́ni yọ yà àlùbáríkà mùnáfìkì yìí. Níparí ọ̀rọ̀ mi, ya mudir al-markaz, n ti ń bí wọn nínú àánú wa inna jundana lahumul galibun. Nígbà tí wọ́n ṣe gbogbo aburú tí wọ́n ṣe, bọ́lá ti ṣe fún Yusuf, wọ́n ní látùnà bí annahum bí amúrì yìí aza wà ń la yash'urun. Gbogbo aburú tí wọ́n ṣe fún ọ, yọ ń bọ̀ wá sọ fún wọn, wọ́n sì máa dìnnà ìpá àwọn ò ṣe fún ọ. Ya mudir al-markaz, ntí wọ́n ṣe pẹ̀lú yín lọ́kàn Ọlọ́run lójú ní tètè mú gbogbo oore tí mú wa sàádà là tó múra yìí, eléyìí ni ó tún máa dùn ọ̀tá ni, yóò sì máa dùn wọ́n ni. Àsìkẹ́kùlà àwùsù méjèèjì ẹ ní nísìmí. Ya mudir al-markaz, qad jahadta, alọ́ jagun gbogbo gbà, fasọ̀fìrìtà òun ènìyàn ogun, wà àmìlta ọwọ́ àṣìṣẹ́, fà àṣàǹtà wàláyò ṣiṣẹ́ dáadáa, wà bànẹ́ìtà ẹ gbogbo àwọn àmọ̀ bá ní bílíọ̀dì tó ṣe, fà àtìkọ́ǹtà wà kúlìtà, gbogbo gbọ́dọ́dọ́ lọ́wọ́ máa sọ, wàjúfìtà fà àfọ̀tà, wọ́n wá ṣe gbogbo àìmọ̀ wọn ara wọ́n wò ó mú gọ́ṣọ́ wàlákùnmí nà dùà, àwọn máa ṣàdúà fún wọn ní gbogbo gbà o. Kìí sọ̀rọ̀ bàbá wọn nígbà rẹ wà, ọ̀dọ̀ Ọlọ́run ló wà. Yóò kú, yóò kú. Mo ti mẹ́ntì ń bú Sheikh Adamu nínú ọmọ kéwu wọn ńlá làṣẹ lọ́wọ́lọ́wọ́ báyìí lágége báyìí. Oksim bi rabbil Kaaba, oksim bi rabbil mas'af, nínú ọmọ kéwu ni ẹ máa sọ̀rọ̀ sí Adamu láì dáa. Ó ní ńlá rè lọ́wọ́ báyìí, ẹnì kejì rẹ̀ náà ńlá rè lọ́wọ́ báyìí. Sẹ́bà nìkan nu ṣé Adamu ni wọ́n ń bú nínú mọ́tò ní wákàtí kan àbọ̀ ebi fídíò rẹ̀ ń bẹ, kí lọ́pàá àgbé wọn lọ? Wàláhì wọn lálàá ṣekú ni, èkejì rẹ̀ kú sílé ìwẹ̀. Bọ́lá wọn ó ti máa ṣe nu. Ọlọ́run pera rẹ̀ ní alimuntakim, yóò máa gbẹ̀san. Allahumma harib man haraba asal markaz. Ọlọ́run, gbogbo ẹni tó bá gbógun ti markaz, bá gbógun ti minal munafikin, nínú àwọn munafikin ni o, wal mutamaridin, àbínú àwọn ọmọ tó gbẹ́rù gbọ́n nínú ọmọ markaz náà ni o. Torí tó sọ pé wa inna jundana làwọn ọmọlẹ gàlí, gbogbo tí aláwọn fẹ́ fi wó bẹ̀ wọn bá a fi ṣe ní sẹ́ àbájá fún bàbá ńlá bàbá wọn. Bó ṣe rí nu. Yáyà al-markaz wal mudir, either you like it or not, markaz yóò máa bẹ̀ lọ ni. Wàyáyà al-mudir, mudir náà máa sẹ̀mí lọ ni. Wàyáyà al-markaz yún, gbogbo àwọn markaz yún al-mukhlisun, àwọn tí wọ́n láfọ̀ máa ń bẹ̀ ni, wọ́n máa bẹ̀ lọ gbére ni. Wàá fòrò ẹ̀hún gbogbo àwọn branches tó tún dá sí markaz náà, albarara al-awfiya, tí wọ́n jẹ́ ní re aljẹntọ́mọ. Mò ń retí ẹ á máa ṣe ẹ́písọ́ọ̀dù yìí lọ iye tá a bá lè ṣe lọ ni, àmọ́ máa lè ní ọ̀tọ̀ ọba lè jáde o, kọ̀wé sí ni kájọ pàdé ibẹ̀ wọn lá máa pọ́nlé lọ o pẹ̀lú ògo tọ́lọ́hún. Níta fi wá ṣàbùrú síbẹ̀ wọn, Ọlọ́run ò ní jẹ́ ká rí. Níta fi ní respect bẹ̀ mọ́, Ọlọ́run ò ní fi ṣàdánwò fún wa. Ọlá tànàbíà Muhammad, ọlá títóbi rẹ̀ Ọlọ́run. Subhana man la aiba fi wala khata wa fawqa kulli shay'in alim. Subhana rabbika rabbil izzati amma yasifun wa salamun ala al-mursalin walhamdulillahi rabbil alamin. Tọ́ eléyìí náà ni àáfìtì yóò èsì yóò tún máa wá pẹ̀lú ògo tọ́lọ́run ní everyday. Bẹ́ẹ̀ bá ti ń bẹ̀rẹ̀ náà lèmi náà máa fèsì pẹ̀lú ògo Ọlọ́run. Ó ti dáa, insha Allah.
Ẹ.